Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjákulẹ̀ ló ti dé bá ẹgbẹ́ òṣèlú ADC látàrí bí wọ́n ṣe wọ́gi lé ibi tí wọ́n fẹ́ lò láti kéde ìpadàbọ̀ wọn. Wọ́n ti sọ di mímọ̀ pé ariwo ló ti gbòde kan ní ìpínlẹ̀ Ondo látàrí bí àwọn èèyàn kan ṣe ń pè fún títanná wádìí ikú ẹni tí ń ṣe gómìnà àná, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Akérédolú. Ilé-ẹjọ́ ni wọ́n ti wọ́gi lé ọ̀rọ̀ kan èyí tí bàbá olóògbé Ìlérí Olúwa tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad gbé wá sí iwájú ilé-ẹjọ́ láti wọ́gi lé ọ̀rọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú òmìnira àwọn tí wọ́n mọ̀ sí ikú olóògbé náà. Ọba Olówu ti ìlú Kútà ni ó ti sọ di mímọ̀ wípé kí wọ́n yọ kọ̀ǹda inú rẹ̀ sìn àwọn ọba aládé nílẹ̀ Yorùbá tí wọ́n kọ̀ láti gbé àṣà Yorùbá lárugẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ẹni tí ń ṣe alákòóso àgbà lórílẹ̀‐èdè Thailand ni wọ́n ti ní kó lọ rọ́kúnlé látàrí ọ̀rọ̀ àkàálẹ̀ kan èyí tó lúgọ síta. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti yan àwọn adarí ayò 16 fún ìdíje kan èyí tí yóò gbìnàyà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Mùtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ African Democratic Congress ni wọ́n ti bá ìjákulẹ̀ pàdé lónìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wọ́gi lé ibùdó èyí tí wọ́n fẹ́ lò láti kéde ara wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú kan tó fẹ́ ṣí ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò nípò ní ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ibi tó yẹ kí wọ́n lò, èyí tí ó jẹ́ ilé ìtura kan tó wà ní ìlú Asokoro ní ìlú Àbújá, ni wọ́n ti fi ọ̀rọ̀ ránṣẹ́ sí àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ náà wípé wọn kò ní láǹfààní láti máa lo gbọ̀ngàn náà ní òní, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ọ̀rọ̀ náà léde. Ẹ̀rí ọ̀rọ̀ yìí ni ẹnìkan tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ akọ̀ròyìn Délé Momodu àti àwọn èèyàn kan fi sí ojú òpó ìkànnì Instagram wọn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé irú eléyìí kò jẹ́ ìtẹ́wọ́gbà ní orílẹ̀-èdè Nàìjíríà, wípé irú eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ ní wákàtí 24 tí ayẹyẹ náà fẹ́ wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe tọrọ àforíjì, Délé Momodu sọ di mímọ̀ pé irú eléyìí ló ṣe àfihàn ìbẹ̀rù èyí tí wọ́n ti dá sí àwọn èèyàn ní ọkàn látọwọ́ ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe ti fi kún ọ̀rọ̀ wípé Délé Momodu àti ẹnìkan torúkọ rẹ̀ jẹ́ Salihu Lukman ni wọ́n bu ẹnu àtẹ́ lu iléeṣẹ́ náà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé wọ́n ti dalẹ̀ àwọn ènìyàn kan ní ẹ̀ka ètò ìdúnàdúrà pẹ̀lú iléeṣẹ́ náà. Bí ẹ kò bá gbàgbé, ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti gba gbọ̀ngàn yìí láti kéde ara wọn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú kan láti díje dupò pẹ̀lú ẹgbẹ́ òṣèlú PDP ní ọdún 2027. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n ṣe àkójọpọ̀ àwọn èèyàn bíi igbákejì ààrẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Àtíkù Abubakar, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin David Mark, àti gómìnà àná Aminu Tambuwal, tó fi mọ́ Sule Lamido àti àwọn èèyàn kan lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé ìpàdé náà ni yóò yọrí sí ìpàdé mìíràn èyí tí wọ́n fi ìwé ránṣẹ́ sí Peter Obi àti ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ariwo kan ló ti jẹyọ ní ìpínlẹ̀ Ondo níbi tí àwọn èèyàn kan ti ń pè fún iṣẹ́ ìwádìí láti mọ ohun tó ṣekú pa gómìnà àná ní ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé eléyìí ni ó ti ń jẹyọ káàkiri ní ìpínlẹ̀ Ondo níbi tí àwọn èèyàn kan ti ń pagi ìkìlọ̀ fún àwọn èèyàn tí wọ́n ń dábàá irúfẹ́ ìgbésẹ̀ yìí wípé irú eléyìí ló lè dábàrú àwọn nǹkan ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà, Káyọ̀dé Àjùlọ, òun ló sọ eléyìí di mímọ̀ nípasẹ̀ ẹ̀ka iléeṣẹ́ tirẹ̀ wípé ọ̀pọ̀ ìwé.
Ẹ̀sùn ni àwọn ti rí gbà wípé kí àwọn tọ́nà wádìí ikú Akérédolú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé àwọn èèyàn kan ni wọ́n fi ẹ̀sùn kan kan ìyàwó rẹ̀ Betty Akérédolú àti àwọn èèyàn mìíràn tí wọn kò dárúkọ wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe wá jẹyọ síta ni wọ́n ti sọ di mímọ̀ wípé irú eléyìí kò yẹ kó wáyé lásìkò yìí àti pé irú eléyìí yóò dá làásìgbò sílẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀, Ọmọọba Adémọ́lá Adégoróyè, ni ó ti sọ di mímọ̀ pé irú ìpè báyìí ni yóò jẹ́ kí àwọn nǹkan kan bí àlàkalẹ̀ rere tí Akérédolú ti fi lélẹ̀ dàbàrú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tí wọ́n bá lọ wú òkú Akérédolú yóò jẹ́ ohun tí yóò mú ìtìjú bá ìpínlẹ̀ Ondo, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ilé-ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó ni wọ́n ti sọ dímọ̀ wípé àwọn ti kọ ọ̀rọ̀ kan èyí tí bàbá olóògbé olórin tàkasúfèé Ìlérí Olúwa Alọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad, bàbá rẹ̀ Joseph Alọ́ba, gẹ́gẹ́ bí ó ti ṣe pè fún wíwọ́gilé àwọn ọ̀rọ̀ kan tó dàbí ọ̀rọ̀ àmọ̀ràn láti ọ̀dọ̀ àwọn ènìyàn tó mọ̀ nípa òfin àti ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú òmìnira Naira Marley, Sam Larry àti àwọn èèyàn mìíràn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n mọ̀ nípa ikú Mohbad. Adájọ́ Táíwò Ọlátòkun nínú ọ̀rọ̀ ìdájọ́ rẹ̀ ní òní ló ti sọ di mímọ̀ wípé pẹ̀lú agbára tí òun ní ni òun yóò ṣe wọ́gi lé irú àbá eléyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ ní ilé ẹjọ́, ó ní irú eléyìí kọ́ ló yẹ lásìkò yìí nígbà tí àwọn sì ń ṣe iṣẹ́ ìwádìí láti mọ irú ikú tó pa Mohbad. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé inú bàbá Mohbad àti àwọn èèyàn kan tí wọ́n péjú pésẹ̀ sí ilé ẹjọ́ lónìí ni kò dùn sí irú ìgbésẹ̀ èyí tí adájọ́ náà gbé. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ ènìyàn ni wọ́n wá sí ilé ẹjọ́ ní ìrètí wípé wọn yóò gbọ́ ohun tí bàbá Mohbad sọ. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ sí iwájú, lẹ́yìn ẹjọ́ náà ni wọ́n fi sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí ni yóò sì máa tẹ̀síwájú nígbà tí wọ́n sì ń ṣe àwọn àyẹ̀wò lórí òkú Mohbad láti lè mọ irú ikú tí ó pa á. Ẹni tí ń ṣe ọ̀kan gbòógì láàrin àwọn ọba aládé ní ilẹ̀ káàárọ̀ òjíire, Olówu ti ìlú Kútà, Ọba Adékúnlé Oyèlúdé ni ó ti ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ọ̀rọ̀ oyè ọba ní ilẹ̀ káàárọ̀ òjíire wípé kí wọ́n yọkàndá inú rẹ̀ sí jáde nípa àwọn olórí ìlú, àwọn ọba aládé tí wọ́n kọ̀ láti gbé àṣà Yorùbá lárugẹ. Ọba Oyèlúdé, ẹni tí ó ṣe àpèjúwe irúfẹ́ ìwà àwọn ọba yìí gẹ́gẹ́ bí èyí tí kò ní ìtumọ̀ sí ipò ọba ní ilẹ̀ adúláwọ̀ àti wípé eléyìí kò ní ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe. Ẹni tí wọ́n fún ní àmì ẹ̀yẹ níbi ìpàdé kan èyí tí àwọn ènìyàn láti ilẹ̀ adúláwọ̀ àti ní ilẹ̀ òkèèrè ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ọjọ́ Ìṣẹ́gun. Níbẹ̀ ni ọba aládé náà ti sọ di mímọ̀ pé àwọn ọba aládé kan ni wọn kò fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wọ́n mọ́ ilẹ̀ Yorùbá, èyí tí kò sì dáa tó. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí wọ́n péjú pésẹ̀ tó fi mọ́ àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n gbìyànjú ṣiṣẹ́ lórí àwọn nǹkan wọ̀nyí kí àwọn ọba aládé wọ̀nyí lè mọ̀ wípé ohun tí wọ́n ṣe kò dára tó. Bákan náà ló mẹ́nuba ọ̀rọ̀ ẹni tí ń ṣe olóògbé MKO Abiola nípa ti àwọn àkànṣe ètò ìpolongo èyí tí ó fi lélẹ̀ kó tó jáde kúrò láyé, wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ti ń so èso rere nípa ti ìgbélárugẹ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Wọ́n ti sọ di mímọ̀ wípé alákòóso orílẹ̀-èdè Thailand, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Paetongtarn, ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti ní kí ó lọ rọ́kúnlé látàrí wípé ó jẹ̀bi ẹ̀sùn kan nípa ti ọ̀rọ̀ àkálẹ̀ kan èyí tí ó fi ojú léde ní ọ̀nà àìtọ́ pẹ̀lú bàbá rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ẹni yìí ló fi ara hàn ní ilé ẹjọ́ lónìí níbi tí wọ́n ti ṣe ìdájọ́ rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ọdún kan sí ìgbà tí a wà yìí ni ó dé ipò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé irú ìwà yìí ló ti tàpá sí òfin tí ó di ipò náà mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ tí wọ́n fi léde wípé ìṣèjọba orílẹ̀-èdè Thailand ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu irúfẹ́ ìwà tí arábìnrin náà wù. Bákan náà ni àwọn ẹgbẹ́ alátakò ní orílẹ̀-èdè náà ti ń fi èsì sí ọ̀rọ̀ yìí wípé ó yẹ kí wọ́n lè kúrò ní ipò náà ni, èyí tí wọ́n fi ní kó lọ rọ́kúnlé fún ìgbà díẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ sí iwájú wípé irú eléyìí tó wáyé lórílẹ̀-èdè Thailand ni yóò máa mú ohun tí ó dàbí ìdọ̀tí bá ẹgbẹ́ òṣèlú àti ìṣèjọba tó wà lórí oyè lásìkò yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ yìí tí ó lúgọ síta ni kò yẹ kó wáyé láàárín alákòóso yìí àti bàbá rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ pé ọ̀rọ̀ náà ṣì wà ní ilé ẹjọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF ni wọ́n ti yan àwọn adarí ayò 36 láti máa kópa níbi ìdíje líìgì NNL gẹ́gẹ́ bí yóò ti máa wáyé nígbà tí wọ́n fi orúkọ àwọn adarí ayò yìí tí wọ́n fi léde. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé àwọn adarí ayò yìí ni wọ́n yóò máa wá láti àwọn ìpínlẹ̀ lọ́lọ́kọ̀ọ́jọ̀kan bíi ìpínlẹ̀ Enugu, Edo, ìpínlẹ̀ Abia, ìpínlẹ̀ Akwa Ibom, Adamawa, Rivers àti ìpínlẹ̀ Anambra tó fi mọ́ olúùlú lẹ́wà Àbújá. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìdíje líìgì NNL ni yóò máa wáyé bẹ̀rẹ̀ ní ọjọ́ 5 oṣù keje wọ ọjọ́ 12 oṣù keje ọdún tí a wà yìí ní pápá ìṣeré Stephen Keshi tó wà ní ìlú Asaba. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wọ̀ wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.